Báwo ni?
Báwo ni?
Orúkọ mi ni Oyin, kí ni orúkọ ẹ?
Adùn.
Oyin àti Adùn. Lénìí, a fẹ́ kọ orin kan fún yín. Ẹ̀yin náà lè mọ orin náà o, àmọ́ tẹ bá mọ̀ ọ́, ẹ bá wa kọ papọ̀. Orin wo la fẹ́ kọ lénìí?
Kò lẹ́nìí.
Orúkọ orin náà jẹ́ Iṣẹ́ Àgbẹ̀. Ó dẹ̀ lọ báyìí. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. Iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. Iyán ẹ̀bà, oúnjẹ ilẹ̀ wa, ẹni kò jẹyán á jẹ̀bà tó tutù. Ìṣápá láìsí iyán àti ẹ̀gúsí kò ì pé o, kò ì pé o. Àwọn ọmọ aláìgbọràn ń bẹ nílé ìwé, wọn kò fetí sílẹ̀ sóhun tólùkọ́ kọ́ wọn. Bólùkọ́ ní kán kàwé, wọ́n á sì máa sáré ká, wọ́n á jẹun jẹun jẹun, wọ́n á gbòdo roboto. Iṣẹ́, iṣẹ́, ìyẹn kì í ṣe tiwọn. Eré, eré, eré ṣá ni tiwọn. Dòdò àti ìrẹsì kò gbọ́dọ̀ kọjá. Wọ́n á jẹun jẹun jẹun, wọ́n á gbòdo roboto. Wọ́n á jẹun jẹun jẹun, wọ́n á gbòdo roboto. Wọ́n á jẹun jẹun jẹun, wọ́n á gbòdo roboto.
Iṣẹ́.
Ó yá kọ́.
Iṣẹ́, iṣẹ́, ẹ̀ tètè tiwọn. Eré, eré, eré tètè tiwọn. Gbogbo gbogbo wẹ́ẹ̀sì èkìtì tiwọn. Wọ́n jẹun jẹun jẹun, wọ́n kòtò òkòtò.